Ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo tí ẹ bá wà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọ̀tàtà nílé lóko. Ohun tí mo mú wá fún yín lẹ́ni kò pọ̀ rárá, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ wá gbọ́ àwọn èpè àti àwọn ọ̀rọ̀ òpònú àti àwọn nǹkan kan tí ò mọ́pọlọ wá tí àwọn ìyá yín sọ lórí òmìnira 2022. Àbọ̀sẹ̀ pé ká má mú wá o, ṣùgbọ́n mo wò pé mo ti ń gbọ́ kínní ìfúnìfúnì tipẹ́. Mo wá wò pé ṣé kí n mú wá àbí kí n má mú wá? No, mo wò pé jẹ́ kí n mú wá. Ká má sọ pé, ah, ó yẹ kó máa gbé ọ̀rọ̀ kíní, ó yẹ ká máa dá wọn lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí àwọn people yìí, ó dàbí pé orí tó fi ń rìn, ẹsẹ̀ tó fi ń rìn, wọ́n ti sọ kodò sísàlẹ̀. Orí lọ́dẹ̀ fi ń rìn nísìn, wọ́n wá ń kásẹ̀ ẹ̀ sókè. So mo fi wá kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa. Now, ṣé rí, mo fẹ́ wá bọ́ fún yín láì ní ni. Ó dàbí pé orí àwọn eléyìí, ó dàbí pé orí wọn fẹ́ burú, ó dàbí wọ́n ń ṣe èrè. Ẹ má bínú pé òdì iṣẹ́ ìpè pọ̀ ni, ẹ má dá wọn lọ́wọ́ kán wá tẹ̀yẹ pé yẹ kí wọ́n máa dá wọn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan, kí wọ́n máa fún wọn ní size wọn. No wonder táwọn tọ́jọ́ ń kóra wọn kiri náà, ẹ rí pé gbogbo wọn ti kúrò lẹ́yìn wọn náà, sí náà ìyá ìṣìtú sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ pé irọ́ ló ń pa, ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí kọ́kọ́ ẹ kọ́kọ́ wá gbọ́ kíkí náà. Ìwọ tó jẹ́ pé irọ́ ló ń pa, ó tún sọ̀rọ̀ tòótọ́ mọ́ wa lọ́wọ́, ẹ gbà wá kẹ́ ẹ. Ọmọ Yorùbá, jí má sùn o. Ẹ wá gbọ́.
Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
According to the time, ibi tẹ́ wà káàkiri àgbáyé.
ibi tẹ́ wà Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlá.
Eku ló máa jẹ ohun ẹ̀yìn.
Ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo. Ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ pé déédéé ìgbà, déédéé àsìkò yìí.
Ẹ rí.
Ọlọ́run alààyè tí ń jẹ́ èmi ní Àìnípẹ̀kun.
Ẹ máa wò ó. Ṣé ń gbọ́?
Mo sọ fún àwọn Yorùbá pé ká kúrò nínú òkùnkùn, ká kúrò lóko ẹrú.
Ẹ rí, nígbà tí ìyá ṣẹ̀ṣẹ̀ fa tó ṣẹ̀ṣẹ̀ ṣe kinní tán nìsín, ó máa jí nísìn. Àwọn gan yé máa sùn gbà kó jẹ́.
Àwọn Yorùbá tó dúró ṣinṣin tán ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àwọn ni mo ń kí káàkiri àgbáyé. Mo kí yín.
Ẹ jẹ́ n pause. Ẹ mọ téèyàn ṣẹ̀ṣẹ̀ fagbáná tán, kórè ẹ̀ wá kú. Kí ẹ ṣẹ̀ṣẹ̀ fagbáná tán, ẹ̀wọ̀n kó ti fagbáná tán, kórè ẹ̀ wá kú. Ẹ wọ̀ pé yes, ó dà pé orí ẹ̀ kú. Ìgbà tí gbaná yẹn ti wá dípò tí ń lọ díẹ̀díẹ̀, ẹ rí wèrè nísìn, ẹ rí wèrè, ẹ gbọ́rọ̀ nísìn.
Káàkiri àgbáyé. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá. Mo kí yín, ẹ kú àmúmọ́ra, ẹ dẹ̀ kú ojú lọ́nà. Ẹ má bínú, mo sáré wá sọ̀rọ̀ kan ni torí ibi tá.
Ẹ má bínú jàre. Ó ní kẹ́ má bínú, òun sáré wá sọ̀rọ̀. Ó sáré wá ń gbà yẹn ló wá da Yorùbá nation rú o. So ó ti sá, ó sá lọ ń gbà yẹn náà, ó tún sá padà, á máa sá kiri náà ní téèkú. Wàláì.
Ibi tá a dé sìn, ibi tó jẹ́ pé ó dí gan, ojú dí, ó busy gan. Bọ̀ mo ńlá.
Ẹ̀yin èèyàn, ẹ má bù mí pé mò ń rẹ́rìn, ẹ jẹ́ kí n rẹ́rìn sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ mi wa o. Ẹ jẹ́ n rẹ́rìn sọ̀rọ̀ wọn because I think something is wrong with her. Ó ní ìdí kó lọ check.
Láti wá síta láti wá sọ ọ̀rọ̀ yìí kíákíá, mo ṣe fi ohùn yìí ránṣẹ́ pé sún àwọn èèyàn wa, àwọn tó ń dó lórí òtítọ́ àti òdodo ni o. Àwọn ọmọ Yorùbá IYP ni mo ń bá sọ̀rọ̀. Nítorí mo máa ń sọ ní gbogbo ìgbà, ayé àwa tó bá kù náà ni o. Ẹni tó bá wùn ó lè decide pé ah, òun lọ sí Nàìjíríà, bóun lọ sí Láti ṣe yẹn.
Nígbà tẹ́ ti pa gbogbo wọn tán. Ìyá tó ń sọ̀rọ̀, ẹ má bínú, ìyá tó ń sọ̀rọ̀ yẹ bí léèrè. Àwọn tó kó ń gbà yẹn, ṣèbí méjì ló kú sẹ́wọ̀n nu, àwọn tó kù sán gbà wọ́n lẹ̀. Wọ́n máa gbà wọ́n lẹ̀, wọ́n ṣe kankan pẹ̀lú wọn. Ó wá tún wá ń dé news, ó wá ń fọ́n tán lẹ́nu, wá ń ṣe bí ah, no now, no, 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 ẹ jẹ́ káwa náà dá lóhùn díẹ̀.
Bá tá a dúró tán IYP, mi ò fẹ́ kán confuse wa. There's a lot of distraction tó ń lọ ńlẹ̀, tó ń lọ.
Ẹbí pé yàrá ṣe ó ti fa gbaná bó ṣe wà yẹn.
Nílẹ̀ Yorùbá, mo ń gbọ́ a lot. So mo ń láti tètè wá address ẹ̀.
Ta ló ránṣẹ́?
Because nǹkan tó ń ṣe ń sìn, mind game ni. Nǹkan tá à ń pè ní mind game. Wọ́n ń ta sí mi mọ bí ṣe máa interpret ẹ̀. Ó ti yé yín nǹkan tí mò ń sọ. Mo dẹ̀ sọ pé brother mi á bá mi, uncle Ìjìnlẹ̀ á bá mi ṣàlàyé nǹkan tí mo mean by
Uncle Ìjìnlẹ̀ Marcus, Ìjìnlẹ̀ Maggot, Ìjìnlẹ̀ Maggot tóun náà sọ rándanrandan lẹ́nu. Hey, ẹ wò, ẹ má worry, gbogbo yín màá máa tẹ o, ẹ máa tẹ, ẹ máa fàtẹ́tẹ́ dì lọ́wọ́ tá a wà yìí. Ẹ tẹ́ ẹ tún fàtẹ́tẹ́ dì hàn bó ṣe máa ń sọnù. Ṣe sọ pé orí ìyá yín burú ni.
By mind game. Wọ́n fẹ́ máa tamper, wọ́n fẹ́ máa play pẹ̀lú mind yín. Wọ́n fẹ́ rò pé àwọn fẹ́ confuse.
Ta ló ń confuse, ta ló ń play pẹ̀lú mind àwọn èèyàn bí ó ṣe ya burúkú yìí àti àwọn Ìjìnlẹ̀ Maggot yìí? Ṣèbẹ́yìn lẹ̀ ń tamper mind àwọn èèyàn, tẹ́ ń poison mind àwọn èèyàn.
Pẹ̀lú gbogbo owó tẹ́ ẹ gbà, pẹ̀lú gbogbo ẹ̀, owó afagbáná tán nìṣó wá ń bọ̀ tó wá ń sọ̀rọ̀. Ẹ rí gbogbo ọ̀rọ̀ tó sọ, ẹ rí pé èpè ló pọ̀ jù bẹ́ẹ̀ bí aláfiṣe. Ẹ máa wò ó, mi ìṣọ́gbà máa fẹ́ gbọ́ tán. Ẹ má bínú, because mo kọ́kọ́ wò pé ṣé kí n bọ́ta, kí n fún woman ní, mo ní no, mo ní mo tún ní ẹ jẹ́ n bọ́ta. Ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ yìí, ẹ má rò bóyá àwọn, because àwọn mission belief pé òótọ́, torí mo sì rí mọ́ comment kan jọ kan tẹ́nìkan sọ pé ẹ àwọn sọ àwọn sẹ́wọ́n sáńgà yẹn pé kán darapọ̀ mọ́ mua ẹ òmìnira 2020 kan jọ ṣe. Mo wá wò pé wọ́n mọ comment pé ah, kí ni ṣé òmìnira 2022 tó ti lọ àbí tó ti wọlé látijọ́ wo nìyẹn? So instead of ní ká bọ́ta ká tó dá wọn, because àwọn mission belief nínú òmìnira 2022 tí ò sí nǹkan kan, tí ò sómìnira kankan, tó jẹ́ pé òmìnira òun ló ń fún àwọn èèyàn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kàn wá. Yorùbá ti lọ, ó ti dúró, Yorùbá dúró, àgbáyé mọ̀ yẹn. Nǹkan ẹyọ kan tó kù náà ní ká bẹ̀rẹ̀ ìjọba wa.
Ẹ má bínú, ẹ má bínú. Nǹkan tó kù ni pé ká bẹ̀rẹ̀ ìjọba yín, right? Yorùbá ti lọ. When? After one year. Ṣebí tí èèyàn bá gba ìjọba, ẹ̀yàn ògbà tí Tinubu gbàjọba nísìn, láàrin 6 months àbí 7 months nísìn, ẹ ti mọ̀ pé ó ti gbàjọba, everything tí ó ti ń change dáadáa, as in àti de ó ti ń pẹ́pẹ́ kí n sọ pé ó ti ń change dáadáa. Ṣùgbọ́n òun ló gbàjọba, a mọ̀ pé ìjọba, a mọ̀ pé àwọn kan ti gbàjọba. Ó kàn wá jẹ́ pé ìjọba náà gba ìjọba ìnira ni. Náà wọ́n sọ pé ẹ ti gbàjọba, ẹ̀yin Yorùbá ti gbàjọba, right? Ẹ ti gbàjọba, after one year kò sí nǹkan kan tó change. After one year wọ́n sì ń náwó Nàìjíríà. Ẹ̀yin ìjìnlẹ̀ máa gọ̀ tí ẹ máa gbọ́ o àti ìyá yín yìí. After one year nothing change. Owó Yorùbá tẹ́ ẹ lẹ́ fẹ́ lò, ẹ gbé bọ́ta o. After one year kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe o. Radio station ẹ gbá o. Tèmẹ́lẹ́ fẹ́ lé àwọn governor bọ́ta ni, ẹ fẹ́ gbà kó ẹ máa ṣe. Nàìjíríà governor mà ló ṣì wà ń bẹ̀. Ẹ owó Nàìjíríà mà ló ṣì ń ná. Ẹ máa tí change flag wọn, flag Nàìjíríà mà ló ṣì wà ń bẹ̀. Ẹ máa kà á o. Now owó ńkọ́? Gbogbo nǹkan ńkọ́? Item ńkọ́? Ẹ national anthem ńkọ́? Ṣọ́ ti change ẹ̀? So kẹ́lẹ́ bá mọ̀ pé ìyá yìí ó dàbí pé ó ti fagbáná kó tó bọ́ta tó fi ń sọ nǹkan tó ń sọ lẹ́nu.
Yes, wọ́n sì ń rí àwọn nǹkan díẹ̀díẹ̀ because kò gbọ́dọ̀ sí vacuum in power. So àwọn tó tán rò pé àwọn ní kankan, àwọn rí kankan ṣe, tán gbéra wọn jókòó sórí ìjókòó ọmọ Yorùbá, tán gbéra wọn dúró sórí dúkìá ọmọ Yorùbá. Ọ̀rọ̀ bíi landlord ni o tó ní kí tenant kó kúrò, kóòtù ti fún ní order kó kúrò, ọmọ evict wọn náà ni. So ìyẹn ló yẹ kó ọmọ Yorùbá focus ẹ lórí, but wọ́n cause distraction, wọ́n sọ oríṣiríṣi, wọ́n ń pariwo ebi ń pa àwọn, ebi ń pa wọn. Ṣé bá sọ fún yín pé ẹ̀mí yóò ní gbé? Àwọn tó dẹ̀ gbàgbọ́ nínú pé àwọn fẹ́ ṣe wọ́n Nàìjíríà, wọ́n lọ, because mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá gangan IYP wọn ò sí nínú wọn. Yes, hardship wà nílẹ̀ lóòótọ́, nǹkan le, but àwọn ọmọ Yorùbá gangan mọ̀ pé Ọlọ́run ti ṣèyanu.
Nígbà tó ń sọ pé nǹkan le, gbogbo ẹ̀ wà ńlẹ̀, right? Àwọn sọ pé bí ń pa wọn, ṣé wọn ò ní sọ̀rọ̀ ni? Ṣe bẹ́lẹ̀ ti gbàjọba láti ọdún mélòó, àbọ̀dún kejì kan ló ti ń lọ báyìí ní ìsìtẹ́ tẹ́lẹ̀ ti gbàjọba. Nígbà tẹ́ ti gbàjọba, Adélé yẹ kádélé ti máa ṣiṣẹ́ láti jọ ìtí ìbáṣepọ̀ lórí kórè àti irọ́ tó ń pa gbogbo yín kú lọ. Àti àyìn àti maggot tó jẹ́ pé irọ́ àti kẹ́ ẹ gbá àwọn èèyàn, òun ló ń pa yín kú lọ. Ẹ rí kankan ṣe wá ní káwọn èèyàn máa sọ̀rọ̀. Ṣé owó Nàìjíríà kan náà ṣì ná ni? So wọ́n sì lè sọ̀rọ̀ náà nígbà tí kì í ṣe pọ́n ti gbàjọba. Ṣé ti gbàjọba ní ẹ̀ sọ pé ẹ wọ́n distract wọn, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan, àbí ìyá yóò mọ̀ nǹkan tó ń sọ nàbórí ẹ̀ fẹ́ gbálẹ̀ ni? Ó mà ga o.
Àwọn tí Nàìjíríà tó ń pariwo, ṣán sọ fún pé àwọn ní solution ni? Ṣé bá sọ fún wa pé àwọn ò ní àwọn solution kò sí, immediate solution ò sí.
Àwa náà mọ̀ pé kò sí solution fún Nàìjíríà, tó yẹ náà sọ pé kí Yorùbá Nation lọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́ náà ní ẹ̀yin ìyá kàkùtẹ̀, ẹ̀yin 2 by 2 àbí 2 by 4 dẹ̀ ní, àbí 3 by 2 àbí 2 by 1 dẹ̀ níyín. Ṣèbẹ́yìn ilẹ̀ bàjẹ́ pẹ̀lú àwọn ìjìnlẹ̀ máa gọ̀ títẹ́ jọ ń ṣe gbogbo rẹ̀ dáadáa kiri. Ṣèbí gbogbo ẹ̀ ní sọ yẹ kó rí bẹ́ẹ̀ yín tú síta fún yín. O tún wá ń sọ̀rọ̀ ní tó wá ń gbẹnu, òun ṣe bí pé òmọ̀rọ̀ sọ, òun ṣe bí pé o sì náà oṣù wá bẹ́ẹ̀ nígbà tó ń parọ́ fún àwọn èèyàn, tó tún sọ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ṣòro bóyá àwọn èèyàn fún ni, àbúrò bóyá àwọn èèyàn gọ̀bì tiyín ni. Ah, ah.
So ṣe bí wọ́n gbé àwọn fúnra wọn náà sọ pé ó wù àwọn pé káwọn dìbò, wọ́n ti dìbò ẹni tó fẹ́ náà, wọ́n dẹ̀ ti ń ṣe.
Ẹ má bínú pé màmá pause, màmá play. Ẹ ń sọ pé wọ́n dìbò, wọ́n ti dìbò ẹni tó fẹ́. Ṣèbí ìwọ yìí náà ló bá ló sún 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 ló bá gbogbo kíní ìjà tó fi dé pọ́n dìbò tó fi wọlé. Òun á sọ̀rọ̀ ní ìsìn pé àwọn tó ń bá sọ̀rọ̀ bí nǹkan pònú ni wọ́n.
Àbọ̀wò kan lọ sunsunsunsun tó ti sáré lọ announce pọ́n ti gba Yorùbá Nation, láì ti gba Yorùbá Nation, tẹ̀sán pé ẹ ti gbómìnira, ẹ ti declare, ẹ ti laminate, ẹ ti administration, ẹ ti ṣe administration, ẹ ti occupation, ẹ ti occupy, ẹ kìkì ní kan nation. Ẹ ṣèbẹ́yìn náà lẹ bàjẹ́ tẹ́ fi sunsunsunsun fi jẹ́ kí Tinubu wọlé. Tó bá jẹ́ pé ẹ parapọ̀ pọ́n tá à ń ṣe ń gbà yẹn ni, àá ti gba Yorùbá Nation wa, Tinubu ò ní wọlé. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ sun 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 kí Tinubu wọlé ni, òun á dì tí wọ́n sọ pé yẹn wá sọ rubbish lẹ́nu. No na.
Ṣèjọba. So Nàìjíríà nìyẹn náà. Kí ló dé tó yẹ pé problem Nàìjíríà, wọ́n fẹ́ máa translate ẹ̀ sórí ilẹ̀ Yorùbá? Ọlọ́run ti fà wá ní solution now. Ẹ lọ wo, ṣebí the other time tí mo wá, mo ṣàlàyé fáwọn ọmọ Yorùbá tó dó lórí òtítọ́ àti òdodo, àwọn ọmọ Yorùbá tó rí ẹ pé àwọn ọmọ Yorùbá, ọkọ ọmọ ọkọ Yorùbá gangan, IYP, àwọn ọmọ onílẹ̀, mo ṣàlàyé fún wa how far back tá ti bẹ̀rẹ̀, tí mo gbé lẹ́sẹsẹ, tí mo gbé lẹ́sẹsẹ pé láti 1884 tó ti colonize.
Ẹbí pé kí ló ń gbé lẹ́sẹ̀ tàbí tó gbé gbogbo ẹ̀, tó gbé kaná, tó wá tó jó gbogbo ẹ̀ dànù. Àwọn ẹ̀yẹ́ òfò àwọn ẹ wò ó, ẹ má jẹ́ kémi náà máa sọ̀rọ̀, kẹ́ má lèmi náà tún ṣe pé because, ah no, tó bá jẹ́ pé nǹkan tó bá jẹ́ pé àti nǹkan tó ṣe dàrú ìbánisọ̀, tó bá jẹ́ pé kò dàrú ńgbà yẹn ni, àbá náà gbogbo àwọn èèyàn wa tó ń pariwo pé bí ń pa wọn ò ní sọ̀rọ̀ náà. Ó wá ṣètò wọn là mẹ́rin, wọn sọ rubbish lẹ́nu bọ́ sórí náà ṣòro bóyá fool èèyàn àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá tóòtọ́ tó jọ ọmọ tó kì í ṣọmọ àlè bíi tẹ ṣòro bóyá fool ni wà ní à ń ṣe fool náà. Ó lè fool wálẹ̀ kan, tún lè fool wálẹ̀ méjì. No, kò lè possible, impossible.
Nice. Ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ náà, bẹ̀rẹ̀ náà, roll náà, roll ìyá yẹn títí títí tó fi di bó ṣe di. Ọlọ́run dẹ̀ ni ó yá aráàánú gbọ̀n ṣàánú wa ipe ká padà sórísun wa, ká bẹ̀rẹ̀ sí lọ lóògo tó wọ́n lọ́n fún wa.
Ìbẹ́ẹ̀ náà lẹ bàjẹ́.
Wọ́n wá bẹ̀rẹ̀. Ẹ notice pé láàrin ìgbà tí mo ti bọ́ síta lórí ọ̀rọ̀ wọ́n blast nìbàdàn, tí mo fi yé wọn pé ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, but ẹ̀rí tó wà ńlẹ̀, ẹ rò pé fẹ́ para yín ni. Wọ́n rò pé Adélé, èmi àti Adélé àti gbogbo Adélé àtàwọn ọmọ Yorùbá tó bá jáde fún
Ẹ má bínú, tó bá jẹ́ pé ẹ̀yin mọ̀ pé ẹ ti gba Yorùbá Nation ní òmìnira 2022 ni, kò yẹ kẹ́ ẹ dẹnu lẹ̀ bí ẹnu ọ̀pọ̀lọ́ abẹ́rẹ́ kí ni pé kẹ́ ẹ dẹnu lẹ̀, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí bọ́ǹbù bọ́ǹbù nìbàdàn. Kò yẹ kẹ́ ẹ dẹnu lẹ̀ tí ìgbà kankan. Ìyá yìí wá ń bí má máa tán rẹ̀, ó dà pé o ti fagbá náà, o ti jẹ́ kó high, o ti high gan débi pé o mọ̀ kan tó sọ wọn sọ̀rọ̀ bóyá gbogbo wa lágọ̀ọ́ mi tiẹ̀ ni. Oh my goodness! Ah ah, hey, àwọn èèyàn máa fọ́ níṣà. O tún parọ́, o tún dẹ̀ tún láì ṣe ewúrẹ́, ewúrẹ́ tó fẹ́ dóyà ẹ̀ ẹ́.
Àjọyọ̀ yẹn lọ́rọ̀ pé àwọn fẹ́ blast o, tọ́lọ́run dójú tí wọ́n tó dá lé wọn lórí, tẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ wọn, gbogbo ọwọ́ tán bá gbé báyìí, wọ́n máa fi nọra wọn ni. Àrígiṣẹ́gun orí wọn náà.
Ẹ béèrè lọ́wọ́ ìyá yín yìí pé nígbà tí nǹkan bọ́ǹbù tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ń gbànà nìbàdàn láìpẹ́ yìí, ẹbí lè lè ṣó débẹ̀. Tó bá tẹ̀ wá sọ pé ẹ ti gba Adélé ti wọlé, táàrí nǹkan kan, táàrẹ́ jẹ́ táàrọ̀ omira, ìwọ gan tó wá jẹ́ ọ̀gá wọn gan, ṣó o débẹ̀? Ẹbí wọn torí ìyá yìí sọ̀rọ̀ ní sọ́rọ̀ rọ̀ bóyá òun mọ̀rọ̀ sọ, ṣó débẹ̀? Ṣó débẹ̀? Kò débẹ̀. Ẹ jẹ́ kó máa kẹ́ ṣé ní gbogbo ẹ̀yin tó bá ṣì ń tẹ̀lé, ẹ má bínú, I'm sorry to say, ṣé ní gbogbo ẹ̀yin tó bá ṣì ń tẹ̀lé ìyá yìí, tẹ̀ ṣì ń tẹ̀lé ìyá, tẹ̀ ṣì rò bóyá òótọ́ ni ìyá yìí sọ, you are a fool. I'm sorry to say, you are a big fool. Tẹ́ bá ṣì ń tẹ̀lé ìyá, let me pronounce it, you are a big fool. Ẹ má bínú, you are a big fool, you are a fool. Nonsense. Tẹ̀ ṣì ń tẹ̀lé ìyá yìí, tẹ̀ rò bóyá òótọ́ ni ìyá yìí sọ, I'm sorry to say, you are a big fool. Mẹ́ kí ni? Nígbà àrùn ojú ni kò ń ṣàrùn nù náà, ọ̀rọ̀ wa nǹkan tá a jọ mọ̀ náà sọ pé United Nations sign. Àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ ká lọ tẹ́lẹ̀ gan, tó wọ́n sọ pé wọ́n ti sign, wọ́n bá ti sign, bóyá lójú ara, bóyá lójú ọ̀run, àbí lójú àlá, àbí in your dream, wọ́n ti sign sí, wọ́n ti bọ́wọ́. Ẹ máa gbọ́ lọ, ẹ má bínú pé nǹkan kan ẹ̀rọ ẹ̀ pọ̀. No, ó yẹ kéèyàn máa fi ọ̀rọ̀ àwọn ìyá yìí ní sọ, yẹ kéèyàn máa tẹ́lẹ̀ lọ́rọ̀ wọn máa ń dùn, máa dùn mí gan, but nísìn ọ̀rọ̀ wọn ò gbọ́dọ̀ dùn wá mọ́, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ lókun. Nonsense.
Wọn náà máa fi gbogbo tí wọ́n bá tán bá igi tán bá kó sílẹ̀, kòtò tán bá dig báyìí, wọn náà máa kó sínú ẹ̀. Ṣé bọ́n ti rí fúnra wọn gbogbo ọ̀nà tán gbà? Ṣé bọ́n rí? Ṣé bọ́n mọ̀? Ó yé wọn, ó yé wọn dáadáa. Pàápàá jùlọ ẹ̀yin governor ilẹ̀ Nàìjíríà tó wà nílẹ̀ Yorùbá, ẹ rò pé àrí gbogbo wúruwúru rádaràda tẹ̀ ń ṣe káàkiri ni? Àbẹ́ rò pé àgbọ̀ ni? Ṣé bọ́ọ̀lù ń jù yín ló fi hàn yín pé òun àjùlọ òun lòún rìnrìn yìí? Ó sọ fún pé déédéé àsìkò, déédéé ìgbà, gbogbo ọ̀nà tẹ̀ ń gbà, ṣẹ́rí pé ó ń dà lé yín lórí ni? Ẹ̀yin ìkà ọ̀dájú burúkú wọ̀nyí, ẹ̀yin.
So madam, ẹ lè máa sọ pé àwọn ọkà, àwọn kan ọ̀dájú, àwọn kan ìkà, abẹ́yìn gan ni ìkà.
Àbẹ́yìn gan nìkan ẹ tó ń pọ ọmọ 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 rẹ lè balùwẹ̀ ẹ́. Àwọn tẹ́ ẹ mú tó mú jọ́nà, ṣẹ́ ẹ ti gbà wọ́n lẹ̀? Ẹ̀yin ọ̀dájú abiyamọ tẹ́ ń pa àwọn kan níkà, ẹ̀yin afẹ̀jẹ̀wẹ̀ tẹ́ ń pa àwọn kan níkà ẹ́, ẹ̀yin tó jẹ́ pé kò sí ní tó kàn yín pẹ̀lú gbogbo nǹkan tẹ́ àwọn tẹ́ fọmọ ọlọ́mọ ṣe, tẹ́ ẹ tí kò kàn ẹ́, tẹ́ ẹ sọ wípé ẹ ṣe ẹ nà ẹ ṣe máa wọn kan ló wà ní prison, ṣe máa àbí gbogbo ẹ̀kọ́ là ń gbọ́ la mọ̀ tí ni òun á ń sọ̀rọ̀ ní sòun pa àwọn kan náà dájú. Ìbájọ́ mú ẹ ló lọ bá wọn ṣe rally jọ yẹn tó ń mu, àbí kí lẹ lọ ṣe tẹ́ lọ fẹ́ lọ gba radio station tó mú wọn tó ṣọyàn lọ́yàn ìyá níyàlẹ̀? Òun á pa àwọn kan náà dájú. Ṣé o débẹ̀ ni? O débẹ̀, o kàn jókòó sọ̀rọ̀, ló kàn fọ́tọ́ lẹ́nu, kàn ṣe bra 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 bra. Wọn àti ìwà àti maggot tẹ́ ń maggot ara yín kiri, nonsense.
Ẹ̀yin náà lẹ máa lọ ọba, ẹ̀yin náà lẹ máa lo òjòyè, ẹ̀yin náà lẹ máa lo pásọ̀, ẹ̀yin náà lẹ máa làáfà, ẹ̀yin náà lẹ gbogbo ẹ̀ tẹ́ ń lò. Òfò àtòfò ló já sí fún yín, kò tún já mọ́ láyé. Dédé ibi tá a dé yìí, àláíláí, ọmọ Yorùbá ti lọ, àwa ti kúrò ní Nàìjíríà. Kí ló kàn wá pẹ̀lú kí ló ń ṣe wọ́n Nàìjíríà? Kí ló kàn ọmọ Yorùbá? Ẹ rí i pé láti ìgbà yẹn tí mo ti sọ̀rọ̀ yẹn, tí mo ti sọ fún wọn pé mo ti lọ sọ fáwọn ọ̀gá wọn o, nǹkan tẹ́ ṣe, mo ti lọ sọ fáwọn ọ̀gá yín, mo dẹ̀ ti sọ fáwọn ọ̀gá wọn.
Ẹ má bínú kọ́ wọ́n rẹ́rìn. Ó ló ti lọ sọ fáwọn ọ̀gá wọn. Ṣèbí tó bá jẹ́ pé ẹ ti gba Yorùbá Nation tó tọ́, ipò ẹ ti gba Yorùbá Nation pẹ̀lú òmìnira 2022 yín, ipò ẹ ti gbà á ni, tó bá máa lọ, gbogbo àwọn ọmọ ogun Yorùbá Nation ló máa tẹ̀lé ẹ̀, àbí kí n sọ pé gbogbo àwọn ọmọ ogun òmìnira 2022 ló máa tẹ̀lé ẹ débẹ̀ náà. Báwo ni wọ́n nìkan ṣe máa dá lọ gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan? Ọ̀jẹ̀ sọ pé ẹ ti gba Yorùbá Nation yín, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá tó kú má kọ́ ọmọ ọ̀run má lọ yìí. Ẹ èmi ò tiẹ̀ wá gbàdúrà kó kú rárá. Ìṣojú ẹ̀ báyìí náà la fi máa gba Yorùbá Nation. Ẹnu àwa rí dẹ́rẹ̀ dẹ́rẹ̀, ẹnu yẹn àwa ṣe kí ni, àwa rí dẹ́rẹ̀ dẹ́rẹ̀, because ẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn bí ìpẹ́ mọ̀rọ̀ sọ. Ó ṣe jẹ́ pé wọ́n nìkan ló ń lọ ọbẹ̀ wà àti ilẹ̀ máa gọ̀ tì nìkan lẹ́ ń mọ lẹ́ ń kún lẹ́ pa. Téèyàn bá fẹ́ lẹ́wọ̀ gbà tí governor Sanwó-Olú, àbí kí ló pè é, ti Ìbàdàn, governor Ìbàdàn mi ti gbàgbọ́ orúkọ ẹ̀, tó fẹ́ lọ nígbà tí nǹkan ṣẹlẹ̀, ẹ ṣáà rí pé gbogbo àwọn ọlọ́pàá sì tẹ̀lé lẹ́yìn, ọlọ́pàá Nàìjíríà tẹ̀lé lẹ́yìn, àwọn security gbogbo wọn rábàrà àwọn tẹ̀lé wọn lẹ́yìn. Nígbà tẹ́yìn lọ, àwọn mélòó ló tẹ̀lé yín lẹ́yìn? Torí ẹ̀rù bóyá ẹ ti rí pé ẹ rí pé mo fi sọ pé gbogbo àwọn tó bá tẹ̀lé ìyá ló dàbí pé ìbílẹ̀ ṣe something dey wrong with your head. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ jẹ́ ká máa sọ tọ̀rọ̀ fúnra wa. Normally we are focused, we know where we are going, but not this nonsense rubbish this mama is saying now.
Ìgbésẹ̀ tó kàn láti gbé pé Yorùbá máa bẹ̀rẹ̀ ìjọba ẹ̀, kò sí tó máa di. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ìyẹn ti di mímọ̀ láyé àti lọ́run. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ. Ó dẹ̀ ti dandan. Mo sọ náà pé ọdún yẹn, ọdún ìmúṣẹ ni fọmọ Yorùbá. A ti fún yín ní 2023 kẹ́ ṣe tó wù yín. Ọdún yẹn, ọdún ìmúṣẹ ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbà táwọn.
Ẹ di fún wọn 23, ẹ̀dẹ̀ dẹnúlẹ̀ dẹ́rẹ̀ bí okùn ṣòkòtò tẹ́ fi jẹ́ kán gbàjọba lọ́wọ́ yín. Ẹ̀yin adélé dáadáa, kí lẹ̀ ń dè? Ẹ̀yin adókun kìtẹ́ lẹ̀ ń délé.
Táwọn ọ̀gá wọn wọ́n ti sọ fún wọn, àwọn èèyàn máa wò pé akílódé tó jẹ́ pé gbogbo ìgbà máa sọ pé ẹ mo ti sọ fún wọn lágbàáyé, mo ti ṣe kinní kan, mo ti ṣe gbá kan. Àwọn èèyàn máa wonder, ẹ máa wò pé kí ló dé. Ó láti rí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ náà ti dé ibẹ̀ náà máa ti tú.
Ah, ẹ wò ó, bring back memory, bring back, bring back memory. Ẹ̀yin èpè, bring back memory la fẹ́ máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá yẹn sọ yìí. Ṣùgbọ́n wọ́n sọ pé I need the United Nations láti join wa, láti fọwọ́sowọ́pọ̀ láti gba Yorùbá Nation fún wa. Àbúrò bóyá àgbàgbé ni. Ṣèbí nǹkan tó sọ nìyẹn. Ìwọ kan náà ló sọ pé o ti gbàwé wá láti United Nations, pé wọ́n ti sign sí pé ká máa lọ. Now ìwọ ló tún wá ń sọ nísìnyí pé àwọn náà ló dé, àwọn náà ló máa tú. Ẹ̀yin tẹ́ bá ní làákàyè, kẹ́ máa bá mi comment o. Ìwọ náà ló tún wá sọ pé àwọn tó dé, àwọn náà ló máa tú. Kí nìyẹn mì? Ó mì pé o ò ṣe nothing, o ò ṣe nada. United Nations kankan kò sign anything with you, madam. Ìjọba àgbáyé kan kò fọwọ́ sí nǹkan kan tó ń gbé kiri. Ìwé tán ní o gbé lẹ̀ ńgbà náà, ṣó orí ìwé gbé lẹ̀ ni? Ìwé tó sọ pé àwọn United Nations sign òun dà á máa rí i, madam. Torí ẹ̀ sọ̀rọ̀ ní ìsinmi pé èpò nínú gbogbo àwa tẹ̀ ń bá sọ̀rọ̀. Ó mà ṣe ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Ẹ má bínú pé mo rẹ́rìn jù nínú kinní bẹ́ẹ̀ ni, because àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ẹ wò pé ah, no na, àwọn ọlọ́gbọ́n ló máa mọ̀ pé ah, no na, kí ni ìyá yìí ń sọ kẹ́? Ah, ọ̀gíní.
Àwọn tó dé níyàwó náà máa tú. Ó dẹ̀ lẹ́ni tó mojú ọ̀nà, ẹni tó Ọlọ́run ò bá pè ò lè jẹ́. Ìwọ ta ló fẹ́ lọ dojúkọ wọn? Ṣé wọ́n dé lásán ni? So ta ni ẹ tó fẹ́ lọ dojúkọ wọn?
Ẹni tọ́lọ́run ò bá náà ò lè jẹ́, tó bá tàyè, ó máa tẹ́, ó máa parun ni.
Àwọn Ọlọ́run rán, àwọn Ọlọ́run rán o.
So Ọlọ́run tó fi mí mọ̀nà yẹn, mo láti gba ọ̀nà yẹn. Tó yá, ibi tẹ́ ẹ di ẹ tú. Gbogbo ibi tẹ́ ẹ dé sí, ẹ tú.
Àkíkà.
Àwọn ọ̀nà tá à ń tọ̀, kò sẹ́ni tó mọ̀ náà. Òun rí bọ̀, kò sẹ́ni tó ń lò. Tó bá dé èdè ọ̀dọ̀ dúdú, ìjà náà máa ń pariwo.
Oh my God. Oh my goodness.
Àṣírí tó wà ń bẹ, àwọn ò gbé síta. Àwọn tí wọ́n pínra wọn, pínra wọn, pínra wọn lọ́dọ̀ tí wọ́n jà.
Ẹni gbọ́ rẹ̀, ó mọ orúkọ.
Oríṣiríṣi nǹkan àṣírí.
Ẹ̀yẹ yẹ̀mẹ́ wà bínú pé mo kàn fọ̀rọ̀ yà ṣe yá ọ̀rẹ́ mọ́ orúkún mi dà, because ọ̀rọ̀ tí ìyá yìí sọ kò sórí, kò ní rù. Àwa kàn mú wa láti mọ̀ wípé nǹkan tí ìyá yìí sọ, ẹ má tún tẹ̀lé o. Tẹ ẹ bá tún tẹ̀lé, ṣé wọ́n ti check out already? Ṣé wọ́n ti check out? Ṣé wọ́n èèyàn ti ya kúrò lẹ́yìn wọn? Ṣé irú tó bá sì sọ pé tẹ̀lé, mo sì ń gbọ́rọ̀ yá yá ọwọ́ one chance gbága, wàláì, one chance lówó tí ò sí nǹkan kan tí ó ṣe ọ́, tí ó ṣẹlẹ̀. One chance lówó ó mì pé ìwọ náà ò fi ẹsẹ̀ lẹ̀, òun forí rìn. Òun ni. Ẹ má bínú pé bóyá ọkàn rẹ́rìn bẹ́ẹ̀. Yes, I have to laugh because this woman, she's just saying rubbish, rubbish is she vocabulary rubbish and she's speaking rubbish. Yes, rubbish, nonsense.
Àṣírí Ọlọ́run dẹ̀ wá fi ó fi yé mi pé iṣẹ́ tó ń rán mi nìyí o, kọ́ tó ń rán mi wá ṣe gangan ni ó yá, dìde, máa lọ jíṣẹ́ yẹn.
Ẹ má bínú pé mò ń pause, mò ń play, mo ní láti máa dance ẹyọ kọ̀ọ̀kan ni. Ẹ iṣẹ́ tó ń rún ẹ náà ni pé láti wá da gbogbo ẹ̀rú ẹ àwọn tó bá kúrò. Ẹ má bínú, àwọn tó kúrò míì da ò, wàláì, wọn ẹlòmíì da, àwọn míì ò da nǹkan rú. Ṣùgbọ́n irú ìyá yìí, ó ṣiṣẹ́ owó ẹ̀ ni. Ó ṣiṣẹ́ owó. Iṣẹ́ tó ń ran náà ni pé ó yà wọ àárín wọ lọ gbégbìmọ̀ padà. Ẹ rí pé pàtí ìyá ìkọ́kọ́ dé, ah, a máa ṣe school, a máa ṣe kinní kan, a máa ṣe gbọ́n kan. Àwọn yóò pé wow, ọpọlọ lélẹ̀, ọmọ pẹ̀lú ayan ni ọpọlọ nìyá ìgbé kalẹ̀ láì mọ̀ pé láti fi wọlé ni. Ó sọ ẹ, a máa ṣe kinní kan, a máa ṣe school, a máa ṣe job center, a máa ṣe kinní kan. Ọ̀rọ̀ tí mo ṣe rántí nìyẹn. A máa ṣe gbá kan, a máa ṣàwó kan, igbá kan. Nígbà náà, ẹ wá lẹ́yìn Ọlọ́run rán, Ọlọ́run rán yín kẹ́ wá ba gbogbo ẹ̀ jẹ́, àbí ṣé Ọlọ́run ló rán yín kẹ́ wá ba gbogbo ẹ̀ jẹ́? Ẹ wá wọlé tán, ẹ wá ba gbogbo ẹ̀ jẹ́, ẹ wá tún wá ń sọ̀rọ̀ pé Ọlọ́run rán yín. Ọlọ́run ló rán yín, àbẹ́yìn ló rán ra yín? Àbẹ́yìn lẹ rán ra yín pẹ̀lú jẹkújẹ tẹ́ gbà?
So ó ti di dandan, àwọn tó wà ń díẹ̀, ó ti dandan ká fojú kanra.
Ẹ jẹ́ bá yín dá padà sí
ká fohùn kanra. Ìwọ ta ló fẹ́ lọ dojúkọ wọn? Ṣé wọ́n dé lásán ni?
N ti dá padà sẹ́yìn díẹ̀.
So ta ni ẹ tó fẹ́ lọ dojúkọ wọn? Ẹni tọ́lọ́run ò bá náà ò lè jẹ́, tó bá tẹ̀, ó máa tẹ́, ó máa parun ni. Confirm nìyẹn. So Ọlọ́run tó fi mí mọ̀nà yẹn, mo ń láti gba ọ̀nà yẹn. Tó yá, ibi tẹ́ ẹ di ẹ tú, gbogbo ibi tẹ́ ẹ dé sí, ẹ tú. Àwọn ọ̀nà tá à ń tọ̀, kò sẹ́ni tó mọ̀ náà. Wọ́n rí bọ̀, kò sẹ́ni tó ń lò.
Warrior mama. Ìwọ ló máa lọ bá wọn kọ́ máa tú.
Ọ̀dọ̀ dúdú, ogun ìjà náà máa ń pariwo.
Nonsense.
Àṣírí tó wà ń bẹ, àwọn ò gbé síta. Àwọn ṣe ń pínra wọn, pínra wọn, pínra wọn lọ́dọ̀ tí wọ́n jà. Oríṣiríṣi nǹkan àṣírí Ọlọ́run dẹ̀ wá fi ó fi yé mi pé iṣẹ́ tó ń rán mi nìyí o, kọ́ tó ń rán mi wá ṣe gangan ni ó yá, dìde, máa lọ jíṣẹ́ yẹn.
Iṣẹ́ tó ń rán ẹni kó wá da Yorùbá nation rú.
So ó ti di dandan. Àwọn tó wà ń díẹ̀, ó ti dandan.
Iṣẹ́ tó ń rán ẹni pé kó máa bọ́ àwọn tó jù ẹ lọ. Iṣẹ́ tó ń rán ẹni pé kó máa bú bàbá Akíntóyè. Iṣẹ́ tó ń rán ẹ torí èmi, iṣẹ́ tó ń rán ẹ lèmi ń bẹ̀ ń kà yẹn o. Iṣẹ́ tó ń rán ẹni pé kó lọ má ọmọ ọlọ́mọ, kó kó wọn sẹ́wọ̀n, kó má gbà wọ́n. Iṣẹ́ tó ń rán ẹni pé káwọn ọmọ yẹn kú, kó má tiẹ̀ sùn kankan, kó tún máa sọ pé yẹn kò sí nǹkan tó fi ń ṣèyàn, remove. Àbí iṣẹ́ tó ń rán ẹni pé tó fẹ́ jẹ trap fún ṣe Sunday Igboho? Àbí iṣẹ́ tó ń rán ẹni pé kẹ́ ẹ máa gbá gbogbo àwọn ọmọ Yorùbá nation, kẹ́ ẹ máa gba owó lọ́wọ́ wọn wá àti ìdílé Marcus? Iṣẹ́ tó ń rán ẹni pé kẹ́ ẹ máa lo platform ṣe yẹ kó rí bẹ́ẹ̀, kẹ́ fi máa blast àwọn èèyàn káàkiri. Iṣẹ́ tó ń rán ẹni pé kẹ́ lọ máa declare láì tí ì tó àsìkò tó yẹ kán declare. Iṣẹ́ tó ń rán ẹni pé kẹ́ ẹ ṣáà dá gbogbo ẹ̀rú, kẹ́ ẹ dójú gbogbo ẹ̀ bolẹ̀, kẹ́ wá máa ṣépè rà, kẹ́ ẹ máa lagídí irọ́ tẹ́ bá ti fagbáná yín. Torí iṣẹ́ tó ń rán ẹ pọ̀, ò tí ì jẹ́, ò tí ì jẹ́ tán o, ìwọ tó tí ì mọ̀ kankan.
Ká fojú kanra, ká fohùn kanra. Lẹ́sìn máa gbọ́ tí mo sọ fún yín pé ẹ mo kọ̀wé ságbàáyé, mo ṣe kinní kan, àwọn olórí ìlú lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu mi, torí mi ò fi orílẹ̀ Yorùbá, mi ò fi wọlé rárá. Àní dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni tó Ọlọ́run láti lẹ́yìn wa. A ṣe pé bóyá wojú rẹ anybody, wojú rẹ èèyàn ṣe jẹ́.
Má bínú.
Ojú rẹ Ọlọ́run làwa wà.
Ẹ jẹ́ máa fi rẹ́rìn.
Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Ojú rẹ Ọlọ́run làwa wà.
Bòtá láti ṣe àwọn nǹkan kan bó ṣe yẹ ká ṣe. Ọlọ́run náà ló ní ká gbọ́nà yẹn.
Ló jẹ́ kẹ́ gbọ̀nà kẹ́ bá gbogbo ẹ̀ jẹ́.
Ọlọ́run náà dé, ó dẹ̀ láti dandan fún tù.
Òun náà ló ní kẹ́ ẹ má bínú, Ọlọ́run ló ní kẹ́ gbọ̀nà yẹn, tẹ́ gbọ́ mi, tẹ́ gba òmìnira 2022 láti, excuse me, láti 2000 and kílẹ̀ ti gbà rádaràda tó ti pọ́dún kan ní ìsìn ẹ̀ tí nìkan kan ṣe. Ọlọ́run náà ló rán yín yẹn náà, torí bẹ́ẹ̀ ṣe máa parọ́ mọ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run nìyẹn, yín nìkan ni Ọlọ́run máa ń gbé call, àbí Ọlọ́run gbé call àwọn ẹlòmíì?
Ìgbà tó ti gbọ́ pé mo ti lọ sọ fáwọn ọ̀gá wọn pé láìpẹ́ o, a máa bẹ̀rẹ̀ ìjọba délé o, báyìí, ọ̀nà báyìí, nǹkan báyìí, mo tó gbogbo ẹ̀ fún wọn. Nínú èyí tí mo fi ránṣẹ́ san uncle Ìjìnlẹ̀, wọ́n máa kà fún yín.
Good of you.
Abstract, wọ́n máa kà fún yín.
Àwọn wo?
Gbogbo ẹ̀kọ́ lẹ rí yẹn bọ̀ tí wọ́n máa kà fún yín.
Ọlọ́run ti rán Mr. Uncle Maggot, Ìjìnlẹ̀ Maggot. Ọlọ́run ti rán yín iṣẹ́ kẹ́ wá kà fún wa. Èyí náà wá jókòó bí ẹ wá máa sọ̀rọ̀ bí ìpẹ́ tí wọ́n top of the world. Làwọn náà máa sọ̀rọ̀ nǹkan báyìí ni nǹkan báyìí láwọn ayé ṣì àlọ́ láwọn ayé ṣì àbọ̀. A máa sọ̀rọ̀ pẹ̀lú gbéraga. A máa sọ̀rọ̀ bí ẹni tó ti fọyàn tán lẹ́nu. Ẹ mọ̀ náà, àwọn obìnrin bá, ẹ má bínú, ẹ bá mú ọyàn méjèèjì tó ń fi gbá lẹ́nu papọ̀ báyìí, ẹ mọ̀ pé orí ẹ̀ gan máa dàrú ni, kò ní mọ̀ ọ̀gọ́ tó ń ṣe mọ́. Ìwọ lọ́wọ́ ránṣẹ́, ó ga fún yín o, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo ilé, gbogbo àwọn nǹkan ní nǹkan tẹ́ ẹ ti gbà, ẹ gbà ilé, ẹ gbà mọ́tò, ẹ gbà ilẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ gbà tán. Ẹ tún wá ń sọ̀rọ̀ ojú òtì yẹn tó yẹ kẹ́ ara kó wọlé, kẹ́ má dùn mọ́ láyé, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ darúgbó, kẹ́ má dùn pẹ́kẹ́, kẹ́ má tiẹ̀ ṣe bí ìpẹ́ wà ńbẹ kán tiẹ̀ kán gbàgbé wọn, ṣé ìyá yìí ti lọ ní àwọn kúkú sì wá, ẹ wá ń sọ̀rọ̀.
Èyí tó jẹ́ pé wọ́n mo tó bí a ṣe máa announce ìjọba délé, èmi fúnra máa sọ yẹn fún yín fúnra mi kan tí mo bá wọn sọ lórí ẹ̀.
Ẹ má bínú.
Èèyàn téèyàn bá tẹ́yìn ká ló ń fọwọ́ bò ó, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn òbí wọn dá dẹ́rù bá ta ni nílẹ̀ bàbá mi.
Ẹ má bínú o, ọ̀rọ̀ ìyá yìí ò tí yé mi o. Tó ṣàn dárúkọ pé wọ́n ló máa wà náà ìsàdélé tá ládélé àti ìmàdélé. Bóyá nǹkan tó ń ṣe ni pé ó dìgbà táwọn bàbá Akíntóyè bá ṣiṣẹ́ débi pé àwọn àgbà Yorùbá Nation gangan, bóyá gbà yẹn lọ́sẹ̀ wá sọ pé Adélé ti dé o, àbí nǹkan tó máa fẹ́ ṣe kọ́ nìyẹn. Torí kò yé mi, ẹjọ́ ẹ bá mi, ọ̀rọ̀ ìyá yìí ò ti yé mi. Tó ṣàn tẹnumọ́ Adélé, Adé rádàrá, táàrí nǹkan kan, táàrí jẹ́, táàrí òmìnira, tó ń tẹnumọ́ Adélé. Àbọ̀rọ̀ bóyá a máa wá gba Yorùbá Nation ní tòótọ́ tán, tá a gbà, tá a wọ́ ọmọ ọkọ Yorùbá, tá a gbà tán, tí wọ́n máa sọ yìí pé ẹ Adélé ti dé o. Ẹ má bínú, ó dà ń gbọ́ fẹ́ tẹ́ kí n má sọ pé o fẹ́ kú, torí mọ̀ pé ò ní kú. Ìwọ náà á rí ojú á tì ẹnu á ṣe dọ̀rọ̀dọ̀rọ̀, o fẹ́ tẹ́.
Ọmọ Yorùbá gidi lèmi, mo máa wọ Ìbàdàn. Kí ló fẹ́ ṣe? Ẹni tó ní kí n má dé ni mi ò ní dé bá. Tí n bá dé bá yẹ máa parun ni. Ta lẹ́ ń bá wí? Lẹ́yìn tán bá gbogbo nǹkan jẹ́ tán, tán ṣe gbogbo nǹkan, ẹ wá ní kíta ni mò ń bọ̀ ní kíjọba Yorùbá lè bẹ̀rẹ̀. Nìkan tí mò ń bọ̀ wá ṣe nìyẹn, nìkan tọ́lọ́run sọ nìyẹn. Ọlọ́run ló rán mi. Màá bẹ̀rù ẹ̀yin torí kíni? Ah, kí ló ṣẹlẹ̀?
Mi ò sọ kankan o.
Ọlọ́run tó rán àwọn ẹni ìṣíwájú, ṣé kò dúró tì wọ́n ni? Wọn ò ṣàṣeyọrí, mo máa ṣàṣeyọrí eléyìí o. Ẹni tó bá rokú sí mi, ó máa kú. Èmi ò dẹ̀ ní kú, alàyè ni mí.
Kò tẹ̀sẹ̀ tó rokú sí anybody. Tẹ́lẹ̀ mi gan fẹ́, èmi gan ò fẹ́ kó kú, kó wá rí ká wá máa pa ìtàn yín pé ìdílé MKO Abiola, Onítìrí MKO Abiola, irú èèyàn báyìí ló jẹ́. Kán wá kọ history ẹ̀ in a bad way sínú àwọn ìwé, kán ṣe àwọn ìwé, àwọn ìtàn Yorùbá ṣàwọn. Tó bá yá, a máa ṣe àwọn ìwé kan tó jẹ́ wípé irú story bàbá Akíntóyè, bó ṣe jà, bí bàbá Akíntóyè ṣe ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá, bí Sunday, gbogbo ẹ̀ ló máa wà nínú story ìwé yẹn. Wọ́n máa wá kọ ìtàn tiẹ̀ náà pé ẹni tó ń pè ní ẹni báyìí báyìí báyìí, Onítìrí Abíọ́lá o, ẹ̀hẹ́n, irú èèyàn báyìí ni o, èèyàn báyìí ni o, èèyàn báyìí ni o, èèyàn in a bad way ni o, èèyàn burúkú ni ẹ o. Ìwé yẹn máa jáde láìpẹ́, má worry, ojú ló ń kan ìyá ẹ̀.
Jíṣẹ́ tọ́lọ́run rán mi yẹn sí àjẹyè ni fọmọ Yorùbá. Oríṣiríṣi iná ti kó jáde láti gbà yẹn sísìn. Ẹ kàn déédéé rí wọn tó ń bọ́ta, tó ń bọ́ta, ìmí máa bọ́ta, ẹ oríṣiríṣi rọ́. Ẹ wò tó bọ́ta tó ń parọ́ pé ẹ wọ́n lè pín, ó yá, ó tún ẹ mọ̀ pé àìmọye wọn tó ya wèrè. Ìwọ kan tó ń sọ pé wọ́n lè pín, ìwọ náà ló tún sọ region, ìwọ náà ló tún sọ one Nigeria. Ṣe é kórìí wọn ti dàrú? Wọn ò rí ẹni tó rí ẹ pé, wọn ò lè rẹ ẹni tó rí ẹ pé náà. Níbo náà ti fẹ́ rí? Torí kò lè sóòótọ́ níbi irọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Leader ó sọ tàbó parọ́ ni. Kí ló dé? Ẹ̀rọ oríṣiríṣi tó ń gbé jáde, oríṣiríṣi ló ń sọ káàkiri káàkiri, àtọba o àti pásítọ̀ àti gbogbo ẹ̀, oríṣiríṣi kò ṣáà sọ gbogbo ẹ̀. Ọ̀rọ̀ kan àfẹ́ confuse ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa.
Ẹ má bínú pé mo kàn rẹ́rìn ni Because ọ̀rọ̀ tí ìyá ń sọ make sense, kò sí kò sí kọ́lọ́mọ kan bẹ̀.
Ẹ jẹ́ kó yé yín clearly. Ìrìn wa ò papọ̀ mọ́ ti Nàìjíríà o. Nàìjíríà, wọ́n ní problem ní orílẹ̀-èdè tiwọn. Àwa orísun ìran ìran, àwa fẹ́ bẹ̀rẹ̀ ìjọba tiwa.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀ àbí ẹ ti bẹ̀rẹ̀? Òun lẹ fẹ́ bẹ̀rẹ̀, ẹ fẹ́ bẹ̀rẹ̀ àbí ẹ ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ ti gba òmìnira 2022, ẹ ti declare, ẹ ṣẹ̀ṣẹ̀ tí wàá fẹ́ bẹ̀rẹ̀? Ẹ ṣàìfẹ́ yìí náà gbọ́ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ àbí kó yẹ kẹ́ sọ pé ẹ ti bẹ̀rẹ̀? Ẹ kẹ́ ṣe máa lé kankan àwọn governor, president kúrò bẹ̀, tẹ́ máa gbádélé wọlé, tẹ́ máa ṣẹ́ǹjì owó, tẹ́ máa mú gbogbo sójà Yorùbá yóò sójà òmìnira 2022, ọlọ́pàá òmìnira 2022, tẹ́ máa change gbogbo owó, tẹ́ máa change flag. Ẹ mà tí ì ṣe. Ẹ sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀, ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀ látọdún kan, ẹ dẹ̀ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. I will not say anything.
Mo dẹ̀ fẹ́ assure yín dáadáa lẹ́ni wípé ṣẹ́rí ẹ ní ìjọ tí Adelé bá ti bẹ̀rẹ̀ báyìí, ah,
Níjọ́ wo? Níjọ́ wo?
Ogunṣẹ́ ìyẹn ni wọ́n ń sá eré ẹ̀.
Níjọ́ wo ládélé fẹ́ bẹ̀rẹ̀ over ọdún kan tẹ́ ẹ ti gbòmìnira 2022?
Àwọn kan fẹ́ bọ́ tẹ̀bí ń pa ẹ mọ Yorùbá nílẹ̀ Yorùbá, kò kàn yín o. Nǹkan tí mo wá sọ fún yín nìyẹn o. Anybody kó má lóun bá wọn protest torí problem Nàìjíríà ni ẹ kò ní.
Ẹ tí ì rí nǹkan kan bẹ̀rẹ̀ now. Ó ní wọ́n á pariwo pé ebi ń pa wọ́n o, kí ọmọ Yorùbá kó má bá wọn protest. Now, ó indirect nǹkan tó ń tura àti sọ́ńbẹ̀ yẹn ni wípé kí anybody má tẹ̀ bọ́ta pẹ̀lú bọ́n ṣe ń fìyà jẹ wọ́n tó káàtẹ̀ wá sọ pé ẹ fẹ́ wá gba òmìnira 2022 yìí náà, ìjọba tó bá wà bẹ̀ kí wọ́n ṣàṣì sọ̀rọ̀ síta pé àìkọ́ báyìí ló ń ṣàwọn. Ó wá ní kó má protest, kán jókòó, kán jẹ́ kán máa fìyà jẹ wọ́n, kán máa run wọn, kán máa fìyà jẹ wọ́n. Ìkan láṣìwò láìpẹ́ tóbìnrin yẹn tó ṣubú. Wọ́n á ní kán má sọ̀rọ̀, kán má protest, kán jókòó, kán ṣáà kán máa fìyà jẹ wọ́n, kán dẹ̀ jókòó náà, kán máa pa wọ́n, kán dẹ̀ jókòó náà, kán má ṣe nǹkan kan ẹ́, kán máa pa wọ́n, kán máa fìyà jẹ wọ́n, kán dẹ̀ má protest. Bẹ́ẹ̀ náà ni rádaràda kan Gbàjàmíàlà àbí Gbàjàmílà àbí Gbàjà rádaràda kan tó sọ pé ní tó bá ti bújọba Tinubu nígbà máa mú 3 years in prison ni. Ṣèbẹ́yìn náà ti rí pé ara ẹ̀ níyà yìí náà sọ ní ìsìn. Tẹ́ ẹ bá wò dáadáa, kí ni ìyàtọ̀ láàrin wọn? Àwọn yẹn náà tó bá ti sọ̀rọ̀, ẹni tó bá ti bújọba yí pé kán máa fi sẹ́wọ̀n. Eléyìí náà sọ pé kán máa protest, ó mì pé kí kálukú wá káwọ́ jọ, kán máa wò, káwá máa wo ọdún kan, ọdún 2, ọdún 3, ọdún 5, kán máa sọ̀rọ̀, kán dẹ̀ máa fìyà jẹ wọ́n. Ẹ̀dẹ̀ sọ pé òmìnira 2022 ń bọ̀ látijọ́ ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ gbé bọ́ síta. Ìwọ tó bá mọ̀ pé tó bá fẹ́ kán protest, lọ gbómìnira 2022 bọ́ síta, jẹ́ kí àwọn kan máa ṣèjọba wọn. Kó o lé àwọn governor kúrò, àbí kẹ́kọ̀ọ́ máa ṣe kẹ́jọ máa ṣèjọba yín ara yín papọ̀, á lè mọ̀ pé òkè ìjọba yín lélẹ̀, flag yín lélẹ̀, owó tẹ̀ ná lélẹ̀. Ò ṣe òun á sọ pé kán máa protest, káwọn èèyàn wá wá kíyàwó máa jẹ wọ́n. Àbí ẹ ti rí ní ìsẹ́ni tó ń pèrè lábí amọ̀ tẹ́ ẹ bá rí pa bí agba ọ̀dájú abí agba lélẹ̀ yìí o.
Kì í ṣe Problem tiwa.
Nonsense.
Yes, hardship wà lóòótọ́, but náà ti mú wá sí òpin o. Kì í ṣe pé ó ṣe bẹ̀rẹ̀ o. Mo kà á lẹ́yọ kọ̀ọ̀kan fún wa o, bí ìrìn àjò yẹn ṣe ń bọ̀ o. Mo kà o, ó yá àwa ọmọ Yorùbá o.
Kò yé wa o.
Àwọn IYP, ó yé wa o.
Ìwọ nìkan ló yé o.
Ó yé wa dáadáa.
Ìwọ nìkan ló yé ìyá.
Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tó bá yá sìn, ẹ máa rí wọn máa sáré káàkiri pé ah, ẹ àwọn fẹ́, wọ́n fẹ́ lọ protest, wọ́n fẹ́ lọ ṣe, wọ́n wá máa gbé oríṣiríṣi oríṣiríṣi omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu or something like that. Wọ́n á máa gbé oríṣiríṣi wọlé o. Wọ́n fẹ́ kó gírílà káwọn máa kálàǹgbá wọnú ẹ̀ ní o. Ẹ má gbà wọ́n láyè o. Kò sí nǹkan tí anybody lè ṣe nípa ọ̀rọ̀ pé Adelédè yẹn náà, kò sí yẹn. But mi ò fẹ́ kí anybody confuse wa, nítorí ibi tá a dé yìí, kí iṣẹ́ bẹ̀rẹ̀ kíákíá, kí oore yẹn bẹ̀rẹ̀ sí dọ́wọ́ wa ni.
Ìyá ẹ̀ ti fagbó.
Kì í ṣe pé ká máa confuse, ká máa ṣẹ̀ṣẹ̀ máa ṣe rádaràda, máa yà sọ́tún, máa nǹkan tí ó kàn wá.
Wàláì, ó ti fagbó. Ń gbé Nonsense ló ń sọ yìí, kì í nonsense ló ń sọ.
Kò sí yẹn bẹ́ẹ̀ o. Ẹ remain focus níbi táwa dé. Àwọn ti Nàìjíríà ló ń pariwo ebi ń pa wọ́n, kò sí solution fọ́rọ̀ wọn, but àwa, Ọlọ́run ti ṣèyanu, solution tiwa. Àwa ká máa pariwo nǹkan táwa tó kàn wá ní Adélé ni o. Anybody tó bá sọ nǹkan mi lẹ́gbẹ̀ẹ́ wa tó yàtọ̀ sádélé, ẹ mọ̀ pọ́ta Yorùbá ni.
Ẹ̀rí kò wé fi yan.
Pọ́ta Yorùbá ni, ọ̀dàlẹ̀ ni ẹni tó bá sọ̀rọ̀.
Ó mà ṣe o.
Ẹ àwọn máa bọ́ta, àwọn máa lọ protest, àwọn máa ṣe ìyẹn, ń ṣe ọmọ Yorùbá, kì í ṣe IYP, nítorí pé ọmọ Yorùbá gangan gangan Wọ́n ti gbọ́ àsọtẹ́lẹ̀ lórí tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbọ́. Mo sọ fún yín láì mọye ìgbà, mo pariwo káwọn olórí burúkú tẹ́ pé ayé wọn máa bàjẹ́, nítorí gbogbo àwọn tó ń kó, gbogbo àwọn tí yà ń jẹ, orí wọn ló wà.
pé
Àwọn náà ní àwọn náà máa rù ú. Torí mo sọ pé ẹ̀mí ẹnikẹ́ni ò lè gbé bọ́tà, àwọn èèyàn gbàgbọ́. Ẹ ti rí nsọ ti ṣẹlẹ̀. So èyí tó jẹ́ tọmọ Yorùbá ń bẹ̀ ni pé ká máa múra lẹ̀ dé ìjọba tiwa. Kí ni ìjọba tiwa? Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ ní ìjọ yẹn, oko ẹrú kú.
Ìjọba onírọ́, ìjọba òmìnira 2022, ìjọba àbòsí, Ìjọba kẹ gbá gbogbo àwọn èèyàn, kẹ máa gbá wọn lórí, kẹ máa fún wọn lọ́rùn.
Kúrò nínú òṣì àtìṣẹ́. Àwọn kan ló ń kó, àwọn kan ló ń ṣàlè wa lọ́wọ́. Kò sí yẹn mọ́. Kò sóko ẹrú yẹn mọ́.
Ìjọba àwọn abroad ń bí yìí.
Ní ọjọ́ yẹn, ìṣẹ́ pa poverty.
Ṣé ńgbà tó fẹ́ gbàjọba, ṣé rí wọn pé wọ́n ń donate gbogbo nǹkan wọn lẹ̀? Gbogbo àwọn outside country míì tó máa fẹ́ kúrò lára ìjọba kan, ṣé ẹni tó ń donate nǹkan kan lẹ̀ ni? Ṣé ń donate ilé wọn? Ṣé ń donate mọ́tò? Ṣé ń donate ilẹ̀? Ṣé ń donate owó? Ṣùgbọ́n ẹ̀yin, ẹ donate owó fún yín, wọ́n donate owó, wọ́n donate ilẹ̀ fún yín, wọ́n donate gbogbo nǹkan. Àìmọye ilé tẹ́lẹ̀mí tí kan ní kẹ́ lọ tà, ẹ̀ tà, ẹ̀ gbowó, ẹ̀ kó sọ́wọ́, ẹ̀ talẹ̀, ẹlòmíà fún yín lẹ̀, ẹ̀ tà, ẹlòmíà fún yín nílé, wọ́n fún yín mọ́tò. Ṣé wọ́n ṣe ń gbàjọba nìyẹn? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ní ìṣẹ́ tó ń sọ pé adélé adélé rárá kan tẹ́ ẹ̀ dé, tẹ́ tí ò síbí kankan tẹ́ ẹ̀ dé ẹ́. Oh my God.
Tí ó kú.
Ẹ̀rí stress tí wà lójú mi.
Nítorí weapon slavery ó ní poverty.
In fact.
Weapon ẹ̀ ní.
Ẹ jẹ́ kí n mẹ́nu dúró ń bì because
pé slavery yẹn continue, continue, káwọn lè máa dominate, káwọn lè máa enslave àwọn èèyàn lọ. So poverty náà máa ń lò, weapon ni. Wọ́n mọ̀ mọ̀ ní àwọn mọ̀ mọ̀ náà.
Rubbish nìyá ẹ̀ dẹ̀ ń sọ báyìí.
Ìyẹn ń ṣe wọ́n ní wọ́n pé wọ́n mọ̀ mọ̀ Kò sí bẹ́ẹ̀ ṣe lè
Ṣẹlẹ̀ yẹn ẹ jẹ́ kí n wo bóyá mo lè fast forward ẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ tí in fact No.
tí ẹ bá lo poverty weapon ni. Engine kan náà dẹ̀ ló fi ń rìn láti slavery dé poverty. Engine kan wà láàrin ẹ̀ tó fi ń rìn kan lò. Kí lẹ́ńjìn tó wà láàrin ẹ̀? Corruption. Torí tẹ́ bá ti pé corruption wọlé, ìyẹn lè ní ṣe tó yẹ kẹ́ ẹ ṣe mọ́, ìyẹn lè máa jí gbogbo nǹkan tó jẹ́ taráàlú, ìyẹn lè máa deny àwọn aráàlú lẹ́tọ̀ọ́ wọn.
Ẹ jẹ́ máa sún díẹ̀ díẹ̀.
Right funda gbogbo ìgbà tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá à ń kọ́ ńgbà yẹn, tá a rò pé eré Ṣẹ́rẹ́ léyìí, kì í ṣe wọ́n ní wọ́n pé o kò sí níbikíbi.
Ó mà ṣe o.
Èyí tó bá fẹ́ farajọra wọn fẹ́ farajọra wọn, but eléyìí ò sí lẹ́niwẹ̀ẹ́. Ìwọ̀nba díẹ̀ tá a ṣe sọ, ẹ wò náà, wọ́n ní wọ́n pè ó sí mbẹ̀. Ta láti guide blueprint wa, ọmọ Yorùbá láti protect ẹ̀. A gbọ́dọ̀ gbàyè fẹ́nikẹ́ni láti sọ. Most of àwọn tó láwọn fẹ́ lead yín láti ṣe protest, ṣé wọn bá wọn jẹ, wọn bá wọn mú ni?
Àwọn wo ló ń ṣe protest báyìí?
Ta ló tán ta ni?
Àbáwọn àwọn èèyàn yín kan ló fẹ́ ṣe protest. Àwọn èèyàn yín ló fẹ́ ṣe protest. Ìyá, kò sẹ́ni bọ́dọ̀ tó fẹ́ ṣe protest. Ẹ fẹ́ máa defend ara yín pé ẹ̀yin kọ́ lẹ rán wọn kán lọ ṣe protest nígbà tó ṣe Sunday Igboho fẹ́ ṣènáwó kú ìyá ẹ̀. Ìbẹ́yìn lẹ fẹ́ ṣe protest. Ọlọ́run á tú àṣírí gbogbo yín rárá lẹ̀ ń bá ká. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n fílẹ̀ ń bí báyìí ná.
Ṣé táwọn náà bá dé bẹ̀, wọ́n ní ṣe jù bẹ́ẹ̀ lọ ni?
Ìtókù òpọ̀ mọ́ náà. Nonsense nìyá ẹ̀ kàn sọ.
Táwọn náà ò ní dán wọn ò ní pín dán oríṣiríṣi.
Ó kàn sọ, ó kàn fọ́n tán lẹ́nu.
Ṣé gbogbo wọn náà jọ ń jẹ náà jẹ Èyí tí ò bá wọn jẹ, tí ò bá wọn mú kó bọ́.
Ó kàn jàlá, ó kàn jàmlà tọ́ọ̀kì Lẹ́yìn bá ti fagbó tán, ẹ ti rí àwọn kìnìún yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ lára ẹ̀ nu. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan, ẹ má bínú pé mo kàn fi rẹ́rìn. Yes, ọ̀rọ̀ yẹn yóò ju pé kéèyàn máa fi rẹ́rìn lọ, because àwọn tó yẹ bá yé dáadáa wàá mọ̀ pé no, rubbish ni àwọn ìyá wọn yìí ń sọ. So bó ṣe jẹ́ nìyẹn lórí Òjíṣẹ́. Ẹ bá wa like, ẹ bá wa share, bá wa comment, ẹ bá wa subscribe sórí Òjíṣẹ́. Ẹ ìmọ̀ ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín títí ìgbà táwọn tún máa pàdé pé ó dàbọ̀.